Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ tẹ̀lé mi ká lọ. A ó sì rí òkodoro ọ̀rọ̀, a ó rí ìtumọ̀ ọ̀rọ̀ ní àárọ̀ yìí. Àbòsí ò dáa o, àbòsí ò dáa. Bẹ́ẹ̀ sì ni àwọn tó jẹ́ aṣíwájú wa ní ẹ̀sìn Islam, àwọn tó jẹ́ ìmáàmù, àwọn àlùfáàsì yìí, àwọn ló jẹ́ aṣíwájú wa, àwọn làwa ń wò gẹ́gẹ́ bí ẹni tó ń darí wa, àwọn làwa ń wò gẹ́gẹ́ bí ẹni tí àwa ń wo àwòkọ́ṣe wọn. Láfi jẹ́ wípé bí wọ́n ṣe ní Ọlọ́run láàlẹ́ kalẹ̀, bí Ànábì Muhammad ṣe gbé kalẹ̀ wípé kẹ́sìn Islam kó máa lọ wọ́rọ́wọ́, àwọn là ń wò, àwọn ní játọ̀nà fún wa. Báwo wá ló ṣe jẹ́, kí ló ṣe rí? Kó wá jẹ́ wípé àbòsí, àbòsí, àbòsí ọ̀pọ̀ lọ́wọ́ àwọn àfa kọ̀ọ̀kan yìí tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìmáàmù ọjà Agbó ní àbòsí, ó lábòsí o, ó ní àbòsí, kò sí dá, torí wípé àwọn ẹlẹ́bọ tẹ́ ń pè lẹ́lẹ́bọ, àwọn oníṣẹ̀ṣe, àwọn Kìrìsìtẹ́nì tẹ́ ń pè lẹ́lẹ́bọ yìí, tẹ́ pé ẹ̀ ń sọ wípé ẹ yí wọn padà, ẹ yí wọn padà, ẹ fọ̀ wọ́n mọ́, ẹ fọ̀ wọ́n mọ́ sínú ẹ̀sìn Islam, ẹ fẹ́ pa gbogbo ẹ̀ rẹ́, kó pẹ̀sìn Islam nìkan gàbádáyà. Ṣé láì wá ní òtítọ́, láì ní òdodo, pẹ̀lú àbòsí náà lè fẹ́ fi débi tí ẹ̀ ń sọ yìí, tó sì ṣeéṣe kó débẹ̀? Irú ìwà wo ló yẹ ká máa bá lọ́wọ́ ìmáàmù? Ẹni tí a bá pè ní ìmáàmù gbogbo ìlú, irú ìwà wo ló yẹ ká máa bá lọ́wọ́ wọn? Irú ìṣesí wo ló yẹ ká máa bá lọ́wọ́ wọn? Irú ààyè wo ló ti yẹ ká máa bá ru wọn? Irú ọ̀rọ̀ wo la lè máa fi ṣe àríkọ́ṣe látara tiwọn? Irú àwọn nǹkan wo ló yẹ kó máa ṣẹlẹ̀ sí wọn? Irú ìgbésẹ̀ wo ló yẹ ká máa gbé? Kí ni àpẹẹrẹ tó gbọdọ̀ wà lára wọn tí ó wàá jẹ́ àríkọ́ṣe fáwọn tá a jọmọ lẹ́yìn tá a kà kéwú, fáwọn olùjọ́sìn tá ò mọ̀ ń pa àlùkùránì, tá ò mọ̀ ń pa àdìtì, tí ó wàá jẹ́ wípé a fi wọ́n ṣe mẹ́ńtọ̀? Ǹjẹ́ ní àjò bàbá yìí bí ṣe ń gbé ìgbé ayé rẹ̀ lórí mọ́ńbàrí ni, bí ṣe ń ṣe wáàsí káàkiri ni, tó yẹ lẹ́ni tíyẹn lè tẹ̀lé ká gbẹ́sìn àbí ká gbé oyè lèmọ́mú àgbà kan ká gbé sẹ́gbẹ̀ẹ́? Ǹjẹ́ àáfàá yìí yẹ lẹ́ni tí yẹn lè wo àríkọ́ṣe rẹ̀? Ǹjẹ́ àáfàá yìí yẹ ní olùtọ̀nà tó jẹ́ pé yẹn lè mú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé yẹn máa wo àwòkọ́ṣe gbogbo bí ṣe ń sọ̀rọ̀, bí ṣe ń wùwà, bí ṣe sí rẹ̀, bí ṣe ń jẹ́sìn, bí ṣe ń ṣe wáàsí, sọ yẹ nírú ẹni bẹ́ẹ̀? Ìdí nìyẹn tá a fi ń pariwo wípé àbòsí àwọn àáfàá kọ̀ọ̀kan pọ̀, àbòsí pọ̀ o. Kì í sì sóun nìkan gan. Ẹ rí wípé ń gbọ́ da gbogbo wàhálà yìí kalẹ̀ tán, tó dá gbogbo fìtínà yìí kalẹ̀, ó tó àwọn àáfàá kan tún gbà ń dì, àwọn àáfàá kan tún tẹ̀lé, tó dàbí ẹni pé ìmọ̀ wọn, ọkàn wọn rí bákan náà, pé kí wọ́n ṣàdojú gbogbo ẹ̀rú. Ibi tọ́rọ̀ ò sí, kí wọ́n gbọ́rọ̀ síbẹ̀. Ibi tọ́rọ̀ wà ń bẹ̀, kí wọ́n ní ọ̀rọ̀ ò sí ń bẹ̀. Ntọ́jú òtítọ́, njọ́ tọ́jú òdodo tó yẹ kó máa sọ jáde, ìdàkejì ni wọ́n fi ń pè. Ó wá jẹ́ kí àwa tá a jẹ́ àáfàá, tó jẹ́ pé àwọn là ń wò láyé àríkọ́ṣe wa, tá a wá jókòó lẹ́tà wá ń wò wọ́n báyìí níwò ìyanu wípé ibo ni wọ́n ń bẹ̀sìn yìí gan lọ, ibo ni wọ́n ń bẹ̀sìn Islam yìí gangan lọ, ibo ni wọ́n bá a dé gangan, torí pé wọ́n bá a dé yìí, ojú tì lọ jẹ́ fáwa, ojú tì lọ jẹ́ o, ojú tì lọ jẹ́. Ìgbà tí odidi lèmọ́mù Ògbómọ̀ṣọ́, ìdájọ́ jẹ́ lèmọ́mù gbogbo lèmọ́mù pátápátá, tó wá jẹ́ wípé gbogbo àwọn ìrìn tó yẹ, gbogbo àwọn ìrìn táwa ń fi ọkàn sí pé a máa bá lẹ́sẹ̀ ẹrú ẹni báyìí, àbá kọ́mọ yìí pé lèmọ́mù kì í sọmọ inú ilé, ọmọ àlè ní ọmọ àlè kọ́, kí lèmọ́mù ọmọ lè yanjú ara rẹ̀, kọ́mọ lè yanjú ara rẹ̀ rárá, kọ́mọ lè yanjú ọ̀rọ̀ ara rẹ̀, ẹ sì lè yanjú ọ̀rọ̀ àwọn kan, kí lèmọ́mù ọmọ níyì inú rẹ̀ nínú ìlú tí wọ́n ti rí tó ní wọ́n ti bí òun, kọ́mọ níyì ń bẹ̀, kọ́mọ jẹ́ pọ́ ọba ìlú rẹ̀ níyì lọ́wọ́ rẹ̀, kẹ́pẹ́ ọba ìlú onílùú lòun wá ń kẹ́ gẹ̀gẹ̀. Irú ẹ̀kọ́ rere wo ni àwa tá a jẹ́ ọmọ lẹ́yìn fẹ́ rí kọ́ níbi irú nǹkan báyìí? Ìdí nìyẹn o tó mú mi ṣe fídíò yìí o. Á dẹ̀ rí ọ̀pọ̀lọpọ̀ àṣírí láàárọ̀ yìí, á gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tá a ti gbọ́ rí rárá, á gbọ́ o, torí wípé téèyàn bá lóun mọ̀ ọ́n dàrú, òun mọ̀ ọ́n dàrú, àwọn tó lọ́n sì kọ́ kí wọ́n mọ̀ ọ́n tó, àwọn náà pọ̀ rẹpẹtẹ. Bọ́ọ̀ bá ṣe ń dàrú làánà ọmọ tò sẹ́yìn ẹ̀ lámọ̀ tuntun padà, á mọ̀ tuntun padà, nítorí pé àwọn ò ní jẹ́ kẹ́ ẹ bẹ̀sìn Islam yìí jẹ́, àwọn ò ní jẹ́ kẹ́ ẹ dójú tì wá, àwọn ò sì ní jẹ́ kẹ́ ẹ bá sí àwọn àfáà rere jẹ́, àwọn àfáà rere, àwọn àfáà lálùbáríkà tí wọ́n ń fi tẹ̀mítẹ̀mí sin lọ́run, tí wọ́n dúró tọ́ lọ́run sángílítì, tí wọ́n ṣe iyèméjì, tí wọ́n dúró tà ní Muhammad sallallahu alaihi wasallam, tẹ́ pé ìṣesí wọn yìí ń wo àwa, gbogbo bí a ṣe ń ṣe wá sí, bí a ṣe ń jẹ́sìn, bí a ṣe ń ṣe gbogbo ẹ̀, à ń fi wọ́n wo àríkọ́ṣe tí ẹ ṣe wá fẹ́ jẹ́.
Wọ pẹ̀lú àwọn kàńdà lúwo ṣe wá fẹ́ jẹ́? Wọ pẹ̀lú àwọn dígẹrẹ olúwo tí ń pèrè lọ́ba, ó ti ṣe wá fẹ́ jẹ́? Ó ti ṣe wá fẹ́ jẹ́? Dẹ́sẹ̀ ó yẹ kí ẹni tá a pè ní aṣíwájú ẹ̀sìn Ìsìláàmù láàrin ìlú kó jẹ́ ẹni tí ó mọ parọ́, kó jẹ́ ẹni tí ọ̀rọ̀ rẹ̀ straight, kó jẹ́ ẹni tó jẹ́ pé ẹni ó jókòó lé rẹ̀ jẹ́jẹ́, tí ó mú ọ̀rọ̀ tí ó fi kọ́ lọ́rùn, tí ọmọ tiẹ̀ nìyẹn gbẹ̀ngbọ̀n, tí ọmọ drag ẹ̀ síbi, drag ẹ̀ sọ́hún, lẹ́ni tí wọ́n ìjọ sẹgbẹ́ rárá, kó àpọ́n ọjọ́ wà lẹ́gbẹ́. Ǹjọ́ da ọ̀rọ̀ tí ẹ bá ṣe tèèyàn kéèyàn sì dìrú gúdú kó gbé lẹ́ni yẹn lórí. Àṣírí ọ̀rọ̀ ẹ gbọ́ láàárọ̀ yìí o, àṣírí ọ̀rọ̀ ẹ gbọ́ láàárọ̀. Ẹ sì mọ̀ pé mi ò kí ń gbé sáwá, torí gbogbo ohun tó ń mèmí jà, tó mú mi ké, tó mú mi kẹsẹ̀ bọ̀rọ̀ yìí ni wípé ibi tí wọ́n ń bẹ́sìn yìí lọ́gùn òye wa mọ́. Tá a bá tún wá wò, tá a farabalẹ̀, tá a wò ó dáadáa, ibo ni à ń balẹ̀ Yorùbá lọ? Ibo wọ́n fẹ́ dájú wa kọ? Kí ló fẹ́ jẹ́ gbẹ̀yìn ọ̀rọ̀? Torí àwọn tí ń ṣe ségesège yìí, wọn ò mọ lẹ́yọ̀ kan, wọ́n sì pinra wọn káàkiri ìlú ni. Tá a bá wá ní ká kọ́ lẹ́rán ká máa wò wọ́n, wọ́n padà dojú Yorùbá délẹ̀. Ọlọ́run sì ní fún wọn ṣe. Ìgbà tí gbárùkù ti nǹkan wa, táwa ti dóńdó símú wípé iṣẹ́ àáfàá gangan ẹ̀ ní bàjẹ́, ẹ̀yìn lẹ́yà bára yín jẹ́, ẹ̀sìn ní dojú Yorùbá délẹ̀. Nítorí má wàá pariwo nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ lè rí wa kó sínú kúkú pẹ́ tà wá. Bẹ́ẹ̀ bá gbowó lọ́wọ́ àwọn Saudi, tẹ́ ẹ gbowó lọ́wọ́ àwọn Fúlàní bòròdó tó gbẹ́sìn Islam wọ̀, ẹ̀yìn lẹ mowó tẹ́ ẹ gbà. Ṣùgbọ́n pé ríṣẹ́ rẹ̀ ṣe ńlẹ̀ Yorùbá yẹ̀ ní rí ṣe, ẹ̀ lè rí ṣe o. Àwọn tó sì jọba wa nílẹ̀ Yorùbá láwọn ọba alálùbáríkà, ẹ̀ lè rójú wọn dàbúlẹ̀. Ẹ̀ wọ́n ti mólù wọn mú tiẹ̀ náà àti ẹ̀ka yẹn kọ́ balẹ̀ Yorùbá, torí pàwọ̀ ọ̀kà kún rárá. Òní ń pòun jọba ní ń pèrè lọ́ba dígẹrẹwu làá mọ̀ sí, dígẹrẹwu ni, kì í sọba ilẹ̀ Yorùbá. A sì yọ láìpẹ́ ìkọ̀sọ̀gbọ́n tó fẹ́ dá a yọ a yọ o, torí wípé gbogbo ṣesí rẹ̀, gbogbo ìrìn àjò rẹ̀ kò bá tilẹ̀ Yorùbá yìí mu rárá. Òun sì ni lèmọ́mù Ògbómọ̀ṣọ́ yìí ń ló fẹ́ mú bí baba àti mufti náà. Ẹ rí i pé ara rọ gbogbo wọn, ara wọn balẹ̀ gúlégúlé. Ogun ló tún, ogun ló tún, ogun ló sì mú mufti, ara ti balẹ̀, apá ti jábọ́. Tá a bá ní ká máa wò ó pé ẹ̀sìn Islam kan náà lájọ ń ṣe, Islam kan náà lájọ, tó bá délẹ̀ tó gbogbo Yorùbá ní ọkàn. Àwọn eléyìí sì ti ṣetán láti tà wá. Ẹ tẹ̀lé mi ká lọ gbọ́ òkodoro ọ̀rọ̀, ká lọ wo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, ká tún kẹ́kọ̀ọ́, ká rí i wípé tọ́líà yìí yóò kúrò lórí ipò tó wà, túláàsì yóò kúrò ńbẹ̀. Ẹ jẹ́ á lọ, ká tún lọ gbọ́, ká lọ fetí gbọ́rọ̀ tọ̀tọ̀, ọ̀rọ̀ tó tún dáa.
Gbé ìgbìmọ̀ dìde náà lóríṣiríṣi tó kí ó yá lórí àwọn ìtàn tí wọ́n pa yìí. Ó yẹ bẹ̀rẹ̀ investigation, ẹ bẹ̀rẹ̀ sí ní tójúbọlé, ẹ bẹ̀rẹ̀ sí ní wádìí káàkiri, ẹ kó àwọn ìtàn ìjọ, èwo lòdodo, èwo ni wọ́n níbẹ̀. Kódà kí wọ́n lè bá àtú kí wọ́n tún wọ́n ní ìyá ọmọ, ìyá ọmọ àwọn síkìní, òun ló mọ ẹni tó lọ́mọ, òun ló mọ ẹni tó bímọ sí. Wọ́n tún gbé ìyá rẹ̀ wá all the way from Abẹ́òkúta níbi tó ti wá. Àwọn náà wá wí tẹnu wọn, àbí wọ́n wí lákọ̀ọ́kọ́ ẹ lápọ̀dà ni wọ́n pé wọn ẹ bẹ́ẹ̀ bínú, ebúkọ́ o, ebúkọ́ o. Tó nígbà tí yẹn sọ̀rọ̀ tí wọ́n sì yanjú ọ̀rọ̀ tàbí ojú ká níbi tí ẹ sọ sí ni o, kò sí ọ̀rẹ́ máa lọ àmọ̀ fún yín sí. Ẹ padà tó lọ tún yà yẹn gbé lọ àfihàn again second time, which means wọ́n ponú àpọ̀dà ni wọ́n mọ̀ tí wọ́n sọ. Ọ ìtumọ̀ ọ̀rọ̀ tẹ ìtumọ̀ ìṣesí yín nìyẹn. Ìyá yẹn ò máa ti ń sọ nígbà tó fi tó kọ́ sọ̀rọ̀, bóyá ó mu tí yóò ní o, bóyá ẹjọ́ jẹ ní o, bóyá ó sì ponú ni ó jà fún ni o. Wọ́n tún jókòó yẹn jókòó lẹ́ẹ̀kejì nínú ààfin náà ni. Ó ní tí ìyá yẹn sọ, èmi ò ní sọ̀rọ̀ lórí tí ìyá yẹn sọ. Ní tí wọ́n sọ ní pé ẹ màmá òun sọ báwọn, ọ̀tọ̀ ní tó sọ, ọ̀tọ̀ ní tí wọ́n gbé ká. Èmi ò ní sọ because kò sójú mi, ìyìn sì rí voice note ẹ̀ gbọ́ directly báyìí. Ṣùgbọ́n tó dájú ni wípé kí ni wọ́n ní màmá yẹn ò rí traces kankan wípé òun lọ́kọ àbóyá lè rí nílé ibi tó pé rẹ̀ mọ́kọ́ máa bẹ̀ ní ọ́. Ọ̀rọ̀ yìí sì wá lè jìnnà tó báyìí. Mọ̀lánà Sheikh Sulaiman Farouk, Mufti Diyar fún gbogbo Ìlọrin Emirates, kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí bàbá náà ogun, kọ́lọ́n kó lékún àlàáfíà wọn, kọ́lọ́n kó lékún azìkì wọn. Wọ́n ti ga, Ọlọ́run jẹ́ kó jábọ́, àlùbáríkà lẹ́bi níwájú Ọlọ́run. Ìgbà tẹ́nìkan sọ̀rọ̀ sí wọn wípé Oníkìjìpá wo, ọmọ àlè ni wọn, níbi tí Sheikh Sulaiman ń pè pé ibẹ̀ nílé àwọn, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sheikh Sulaiman ti bọ́ta tí wọ́n dẹ̀ ń sọ wípé àwọn òkè ń sọ máa lè. Wọ́n sì bẹ̀rẹ̀ sí pìtàn lé wọn, wọ́n gbé fọ́tò bàbá wọn jáde, bàbá mi ní, bàbá mi òun ní nínú àwọn ẹni nínú àwọn ọmọ eléyìí onílé Oníkìjìpá, bàbá mi ní ìpínlẹ̀ bàbá mi sì ní ní tí bàbá mi dálẹ̀ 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 lójú ayé ẹ̀ ní tí kìíní ẹ̀ padà tó yí padà sí lónìí òun ní níta fún ọmọdé halali ọmọ ọkọ nìyẹn. Àwọn ìsọ pé à èmi ò lè sọ̀rọ̀ family wa níta sàmà sàmà, gbogbo èèyàn ló ti, gbogbo èèyàn ló ti rẹ̀ ti yé, gbogbo èèyàn lọ́pọlọ tó ń lò, gbogbo èèyàn ló ti yé, kò sẹ́ni tó sáìmà sí ní tó ń ṣe. Mo fi sọ lánàá ní program tó ń ṣe kékeré, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan, àṣírí rẹ̀ òtún Ògbómọ̀ṣọ́ nìkan, ó ti tún ní gbogbo ilẹ̀ Yorùbá, ó ti tún ní gbogbo ayé. Ó gbọ́ Yorùbá, àṣírí rẹ̀ ti tún ní gbogbo ayé.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ lónìí yìí kò yí rárá, kò yí, kò yí débi wípé a mú ọ̀bẹ a mọ̀ wá fi yàn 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 rárá. Ẹ̀kọ́ tí ń fojú mímu hàn.
Ẹ̀kọ́ tí fojú mímu hàn o. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ subscribe sí channel mi, gbogbo ẹ̀yin tí ẹ ń tẹ̀lé mi, gbogbo ẹ̀yin tí ẹ ń wo àwọn videos tí mò ń ṣe ní ẹyọ kọ̀ọ̀kan. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ gan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Jíjẹ mímu wa kò ní nira. Ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àyè tá a wà náà káàkiri gbogbo àgbáyé, àyè náà ò ní dàrú. Ọlọ́run bọ́ wa kún wa, á kéré oko wálé. Àwa tá a wà nílé náà á gbóhùn rere ṣe pẹ̀lú ògo tọlọ́run ọba. Gbogbo wa á ríra wa pẹ̀lú ayọ̀, pẹ̀lú ìdùnnú. Mo kí bàbá wa ẹni lẹ́yìn ìyẹn ní àpọ́nlé, bàbá wa ẹni ẹ̀yẹ, His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Òrùmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣí ọpẹ́ lẹ́nu lọ kánrin kése, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kó dọ́kínní. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín bàbá, àlàáfíà tó péye, àlàáfíà tó gbádùn, tó jiná. Àtọrọ ẹ̀ fún yín, kọ́lọ́n wá fún yín ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Àtọrọ billions billions of years kẹ́ fi gbé lórí yẹ̀pẹ̀ yìí, kẹ́mi àlàáfíà yín kó wá gùn ju ẹ̀mí tiyín gan lọ. Àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Ọmọ aráyé ò ní fi aṣọ àbùkù wọ̀ wá, wọn sì ní gbé aṣọ ẹ̀tẹ́, wọn ní gbé kọ́ wa lọ́rùn. Àmì àṣẹ. Ẹlẹ́rù ló máa gbẹ́rù ẹ̀. Bàbá, ẹ̀yin ni mo rí kí, ẹ̀yin ni mo rí yìn, ẹ̀yin ni mo rí kí o. Ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ kú ọ̀pọ̀lọpọ̀ sùúrù, ẹ kú kó lè dáa, ẹ kú àmúmọ́ra, ẹ kú àròjinlẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, tí ẹ bá ní ọba rí bákan kò rí bákan, ó dàbí ẹni tí Ọlọ́run ní jẹ́ ká rí o, ẹni tó bímọ tó wá ṣaláìsí, táyé wá bùn lára wà yìí pé bọ́lọ́run ló ṣe fún ọ, Ọlọ́run ló gbà, wọ́n banújẹ́ tó bẹ́ẹ̀. Gbọ́ bá banújẹ́ tó bẹ́ẹ̀, wá lè tún dá ìsàn sára rẹ̀ tó ń parí ò tí ì le. Kẹ́nìyàn wá gba kámú, kó gbà fọlọ́run, kó máa rẹ́rìn, kó máa ṣe bí ṣe ń ṣe bọ̀. Àmì ọmọ wípé kò dùn, àmì ọmọ kò dùn, àmì ọmọ pé oyin lọ́run lógo, àmì pé kò yin lọ́run lógo. Kò ní sí tí oníkálukú ò ní fẹ́ wí tán. Ṣùgbọ́n ẹni tó kàn yín lọ́mọ ńlọ́mọ bára òun ṣe rí, lọ́mọ bẹ́ẹ̀ mi òun ṣe rí. Ni mo fi ń sọ wípé bàbá, ẹ̀yin ni mo rí kí, ẹ kú àmọ́mọ́ rẹ, kú sùúrù. Torí wípé gbogbo ẹni tó bá tọ́lọ́run bá pè lásíwájú, gbogbo ẹni tọ́lọ́run bá gbé sípò aṣíwájú, bó náà ló sì gbé rẹ̀ sí túláàsì ni. Tó bá sọ ẹ̀mí sùúrù nù, tó sọ ẹ̀mí làákàyè, ọgbọ́n, ìmọ̀ àtòye tó sọ nù, ń tó sọ nínú ayé rẹ̀ kékeré kọ́. Ìdí nìyẹn tí mo máa fi ń dúpẹ́ fọ́nà ọba, tí mo máa fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ọba Ghandi wípé Ọlọ́run fún wa lọ́ba gidi nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run fún wa lọ́ba rere. Torí bí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, bí kì í bá ṣe bẹ́ẹ̀, wàhálà ó ti wọ̀lú Ògbómọ̀ṣọ́, fìtínà yóò ti wọ̀lú Ògbómọ̀ṣọ́, ìjà ẹ̀sìn yóò ti wọ̀lú Ògbómọ̀ṣọ́. Ẹ dẹ̀ má jẹ́ ká tanra wa. Àwọn atiláwé yìí, àwọn èèyàn lèmọ́mù ọjà agbó yìí, gbogbo tí wọ́n ń ṣe yé wọn. Wàláhì tàlá, gbogbo tí wọ́n ń ṣe ó yé wọn pátápátá. Gbogbo tí wọ́n ń ṣe ó yé wọn. Tàbá ní kò yé wọn, irọ́ la pa o. Wàláhì tàlá, à ń ṣàbòsí ni, à ń ṣe àbòsí ni. Ṣé wàá rí àwa tá a jẹ́ mùsùlùmí, Ọlọ́run kó ṣàánú wa. Àwa tá a jẹ́ mùsùlùmí, tá à ń pera wa ní mùsùlùmí òdodo, tá à ń sọ pé à ń ṣẹ̀sìn Islam, Ọlọ́run ọba kó ṣàánú wa. Ọlọ́run ọba kó ṣàánú àwọn àfa wa. Ọlọ́run má jẹ́ kún ó kó wa wọnú iná Jahannama. Torí wípé gbogbo wáàsí tí wọ́n ń ṣe fún wa, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ń bọ́ wa ní gbogbo ìgbà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mú wáàsí yìí lò, ọ̀pọ̀lọpọ̀ wọn ni ò mú wá yìí lò.
Tó wá ń jẹ́ wípé ọ̀tọ̀ ni tí a fi ń ṣe wáàsí fún wa, ọ̀tọ̀ ni bí wàá tí wọ́n gan ti ṣe rí. Àwọn tó bá lọ́gbọ́n, tó ní làákàyè, tó lóye, ọ̀nà tó bá wá tọ́tọ́ yẹ ìlèlúwa àmọ́ rìn. Kì í ṣe gbogbo wà tí wọ́n ń wù yẹn lèèyàn tẹ̀lé. Ní àárọ̀ yìí, ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ wà o, a sì kọ́gbọ́n ń bẹ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé èmi è gbèsà wá, Rashidi ọmọ Olúgbọ́n, èmi ò ń gbèsà wá ń tèmi o. Ọ̀rọ̀ tó nítumọ̀, tó níye lórí, òun lèmi ń gbé wá. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé wọ́n kàn ń ṣe fídíò, èmi náà ń bá wọn ṣe ni. Ọ̀rọ̀ tá a rọ̀gbọ́n kọ́ ń bẹ̀, tá a rí làákàyè mú jáde. Lèmọ́mù ọjà agbó tá a ti ń sọ̀rọ̀ ń pa èyí náà tí ó mú tọ́lọ́run bá lọ́ọ́ ráǹfààní, kò tẹ̀ lé rí fídíò àwa yìí wò. Ìrò pé owó fídíò mi rí ní ìlérò pé owó rí àwọn èèyàn rẹ̀ gan, ìrò pé wọ́n wò rí bọ̀. Tọ́lọ́run bá lẹ́nìkan àbẹ́nì méjì rí nínú wọn, wọ́n ó lè wò ó, wọ́n ó wò látòkè délẹ̀. Tọ́lọ́run bá ní wọn lò, yóò yí wọn lọ́kàn padà sí rere, torí wípé àwọn náà wọ́n máa fi ń ṣe wáàsí pé ẹni tọ́lọ́run bá fẹ́ ní kó mọ̀nà ní ó mọ̀nà, ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí ní tọ́sọ́nà. Tá bá wá wo ohun tí ń lọ ń sìn báyìí, tá bá wo tí ń lọ ń lu Ògbómọ̀ṣọ́, tí wọ́n bá ń kígbe ìmáàmù ìmáàmù, tí wọ́n bá ń kígbe sí àáfà, wọ́n fẹ́ máa wúyàn mọ́, wọ́n fẹ́ má jẹ́ kí iṣẹ́ yìí ó wúyàn mọ́, torí wípé wọ́n ti sọ di do or die affair. Ẹ̀mí wọn ti le lórí rẹ̀, tó wá dàbí ẹni wípé nǹkan míì tó ń bẹ lábẹ́ lèmọ́mù tí wọ́n láwọn ń jà fún yìí, nǹkan míì ń bẹ ń bẹ. Nítorí wàá mú mi ṣe fídíò yìí gangan ni pé àá lèmọ́mù yìí mà lábòsí. Lèmọ́mù ọjà agbó ni mò ń sọ fa, ọmọ ní àbòsí lọ́wọ́. Àwọn tí ń tẹ̀lé, tọ́jú olùtẹ̀lé rẹ̀, àwọn tí ń ràn án lọ́wọ́, gbogbo àwọn ọmọ ní àbòsí, gbogbo wọn lábòsí, gbogbo wọn lábòsí o, wọn lábòsí. Kò sì yẹ káwọn ọmọ máa sin wọn gbẹ́rẹ́ pàkó, káwọn máa ṣàlàyé fún wọn. Ìgbà míì bí èèyàn kù sí èèyàn rí, èèyàn lè má rí, Ọlọ́run lè má fi hàn yàn bọ̀. Àwọn tọ́lọ̀ ń bá lórí tí wọ́n bá sọ jáde fún yàn, bọ́lọ̀ ń bá léèyàn rí fídíò wọn wò, ìṣeéṣe kí ìyípadà rere wà. Àbòsí lèmọ́mù ọ̀pọ̀, àbòsí àfọ̀ ọjà agbó pọ̀, àbòsí àfa ọjà agbó ọ̀pọ̀. Kò dẹ̀ sí ìwà tí ìwà kò sí gbogbo níwà gbogbo wà tí ń wù yìí. Èmi ọ̀rẹ́ kọ́ rere kankan tírú tèmi yìí fẹ́ rí kọ́ńbẹ̀. Mo sì mọ̀ pé bó ṣe jẹ́ sí mi, bó ṣe rí sí mi náà lórí sọ́pọ̀lọpọ̀ èèyàn. Kí láǹfààní wà sí tá à ń ṣe jáde? Kí láǹfààní àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ jáde tí ò rí bí a ṣe ń sọ? Kí ní àǹfààní àwọn ọ̀rọ̀ Ọlọ́run tá à ń sọ jáde tẹ́ pé ọ̀tọ̀ ni tí ń ṣẹlẹ̀, ọ̀tọ̀ ni tá a fi ń rojọ́, ọ̀tọ̀ ni tí ń bẹ lọ́kàn pọ̀, ọ̀tọ̀ ni tá a fi ń ṣèwàwù? Ọjẹ́ ntí ọjẹ́ ìkàyà, ọjẹ́ ntọ́ jẹ́ ohun ìtìjú, kọ́lọ́mọjà ohun ìbànújẹ́ fún mùsùlùmí òdodo tó bá ní làákàyè ìpè sáwọn aṣíwájú wa náà nìyí. Ṣé kan lára àwọn aṣíwájú wa náà lélẹ́yìí tó wá jẹ́ wípé bí ṣe ń rìnrìn ìdọ̀tí yìí ní tó ń fa àwọn àáfàá kan mọ́ra tí wọ́n jọ ń rìn papọ̀, tí wọ́n sì dúró dúró wípé àfi kí wọ́n da Ògbómọ̀ṣọ́ rú, àfi kí wọ́n dalẹ̀ Yorùbá rú, àfi kí wọ́n dojú wa dé, àfi kí wọ́n kó wa sínú kùkú, tọ́lẹ̀ jẹ́ wípé gbogbo tèrè táwọn rìn yìí ó yé àwọn ọ̀nà láti ga, láti nípò ni làwọn ń lé. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mú àgbàlú Ògbómọ̀ṣọ́, lèmọ́mù yìí lábòsí o, ó lábòsí. Mo fẹ́ ká gbé ọ̀rọ̀ kan yẹ̀ wò láàárọ̀ yìí, mo fẹ́ ká gbé yẹ̀ wò. Lèmọ́mù yìí lábòsí, inú rẹ̀ ò sì dáa sílùú Ògbómọ̀ṣọ́, inú rẹ̀ ò dáa, inú rẹ̀ ò dáa rárá. Ìlú tó jẹ́ lèmọ́mù lé lórí, tó lọ́ọ́ jẹ́ lé lórí, tó jẹ́ wípé jẹ́jẹ́ lọ bá jókòó rẹ̀ sáàfin, Jẹ́jẹ́ lọ bá jókòó sáàfin, tọ́bọ̀ ọba yín lọ́wọ́ sí tí ò dá sí i, tó jẹ́ pé wọn náà ló gbéra kúrò nílé lọ lọ sáàfin. Ọwọ́ bàbá lọbẹ̀ wípé ọlọ́fẹjọ́ sùn wípé tí ń ṣẹlẹ̀ sí ẹ o, tí ń ṣẹlẹ̀ sí ẹ o, kò dáa. Wá tó di pé bàbá gbé yẹ̀wò wípé ah, bí mo wàá jìnnà ó jẹ́ ń padà wá. Wọ́n sì padà wá báyìí. Ìwọ sọ tiẹ̀, àwọn ìdílé wa wọ́n sọ tiwọn. Ọba ṣègbésẹ̀ lé ọ̀rọ̀ tẹ́ méjèèjì sọ lórí. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, kábíyèsí bàbá wa ọba Ghandi, wọ́n ṣègbésẹ̀ lé lórí, wọ́n pe àwọn ìgbìmọ̀ lé lórí. Àwọn ò kí ń ṣe mùsùlùmí, àwọn tó mọ̀ ń pa rẹ̀ wọ́n pè wọ́n, wọ́n pè wọ́n jọ. Ìwọ ló gbé ẹjọ́ yìí lọ bá bàbá, ìwọ ló gbẹ́jọ́ yìí lọ bá wọn o. Bàbá ò yọjú sọ́dọ̀ ẹ̀sìn Islam kankan. Kí ni ń ṣẹlẹ̀ nínú ẹ̀sìn Islam ni? Kí ni ń ṣẹlẹ̀ nílé Ayílára ni? Kí ni ń ṣẹlẹ̀ ní mọ́sálásí ni? Bàbá ò yọjú sí i. Ìwọ yìí gangan inú gbọ́dọ̀ lọ bá bàbá. Ìwọ ló sì múra kankan. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́ wípé wọ́n fẹ́ yàn ọ́ jẹ ni, wọ́n fẹ́ ṣe nǹkan kan, fẹ́ sí wọn fẹ́ sẹ́yìn ni. Kó tó di pé bàbá ń ṣègbésẹ̀ lórí rẹ̀, kó tó di pé wọ́n bá a débi wípé ah, ẹjọ́ tó wà nílẹ̀ yìí o, àbí kẹ́ ẹ padà lọlé kẹ́ ẹ lọ yanjú rẹ̀, àbí kẹ́ ẹ padà lọlé, ilé lẹ ti lè rí ẹjọ́ yìí yanjú. Gbẹ bá wọn yanjú ẹ̀ tán, kàn mú lè mọ́mú padà. Ọjẹ́ ntí ọ wà nílẹ̀ láàrin bàbá, láàrin àpèrè Ṣọ̀ún àti ilé Ayílára àti lèmọ́mù tó pọ̀ mọ́lé tó pera ẹ̀ lọ́mọlé Ayílára. Tẹ́ni tó wá gbẹ́jọ́ lọ báyàn, ibi à ń lọ gẹ́gẹ́ ládé yìí o, ṣùgbọ́n tá a bá tọ́ bá ní ẹjọ́ yìí ò ní fẹ́, ọ̀rọ̀ yìí ò ní fẹ́ nítumọ̀ dáadáa, ọ̀rọ̀ yìí ò ní fẹ́ nítumọ̀. Ìwọ tó lọ báyàn láàfin, kọ́dà bí tá a gbọ́ ọdún wọn ní bàbá ò sí nílé, pé bàbá wà rìn àjò, torí tiẹ̀ bàbá padà. Wọ́n wá dá ẹ lóhùn fún ọ̀rọ̀ tí o pè wọ́n fún. Ó ṣàlàyé fún wọn, àwọn ẹbí rẹ náà gbọ́ pé o ti dọ́dọ̀ bàbá, àwọn náà wá bẹ́ẹ̀, wọ́n wá ṣàlàyé. Bàbá ṣègbésẹ̀ tó tọ́, wọ́n ṣègbésẹ̀ tó yẹ. Ẹ̀ẹ̀mejì lẹ lọ bá wọn o. Bàbá ò yọjú sí ọ̀rọ̀ yín o. Bàbá ò sì rán àyàn kọ́ mọ báwọn ṣèwádìí yín. Lèmọ́mù ọjà gbóyè àtàwọn tó pè lẹ́bí rẹ̀ Ayílára yìí, ẹ̀yin náà lẹ yọjú lọ bá bàbá láàfin. Kí wọ́n á ní ẹ̀bí bàbá gangan? Kí lẹ̀bí bàbá gangan? Kí lẹ̀bí tí bàbá jẹ? Kí ni ọ̀rọ̀ tí bàbá sọ tí wọn ò sọ dáa? Ibo lọ̀rọ̀ wọn ò ti kún tó tó wá fi di wípé gbogbo ẹ̀bí tó wá wà nílẹ̀, gbogbo ọ̀tọ̀ wà nílẹ̀ ńsẹ̀ wá di lé ọba lórí. Gbogbo yẹn wá kálukú wá ń sọ tiẹ̀, ẹ wá gbọ́ba lórí àtẹ. Tó lè jẹ́ pé n ti ń ṣẹlẹ̀ ó yé lè máa mú. Kí ló wá kan ọba nínú ìpè ìdílé sọ́bọ́ wà fọ́ọ̀sì ìdílé kí wọ́n gbà ọ́n túláàsì ni, àbí ọbọ̀ fọ́ọ̀sì ìdílé kí wọ́n gbọ́dọ̀ gbà ọ́? Sọ́bọ̀ wà fọ́ọ̀sì ìdílé kí wọ́n gbà ọ́n túláàsì ni, àbọ̀ bọ́ fọ́ọ̀sì ìdílé kí wọ́n gbọ́dọ̀ gbà ẹ́? Kí lọ́kàn tó bá ń bẹ̀? Ẹ̀yin lẹ́yìn yanjú ara yín, ẹ̀yin lè mọ bí ìdílé yín ṣe rí. Àwọn tó bá yẹ kó bá yín yanjú rẹ̀, wọ́n yanjú rẹ̀. Bàbá wa yanjú ẹ̀ tán. Ṣùgbọ́n mo ti wá wo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó dàbí ẹni pé lèmọ́mù gangan ò sú ara rẹ̀, kò sú ọ̀. Lèmọ́mù gangan kò sú ọ ara rẹ̀ pé ọmọ bíbí ojúlówó ilé Ayílára lòun. Tó bá jẹ́ pé ẹni tó sú ara rẹ̀ ni, kò yẹ kó tún gbẹ́jọ́ lọ kóòtù, kò yẹ kẹjọ́ yìí ọpẹ́ ńlẹ̀. Padà tẹ̀lé wọn lọ ilé ẹ lọ yanjú rẹ̀. Kò sí bí ẹbí ṣe lè rí ẹ láwọn àgbààgbà ń bẹ̀ tí wọ́n jọ jókòó lẹ̀. Bínú ní bí àwọn kan ni, bí kinní kan ni, bí kinní kan, wọ́n yanjú rẹ̀. Bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ò kí ń sọmọnú ilé wọn, àwọn láàyè ń bẹ̀ kó kí ń sọmọnú ilé wọn. Á rò pé tí ń ba lèmọ́mù lẹ́rù gangan nu. Mo rò pé tí ń jẹ́ ẹlẹ́rìí ọkàn gangan níbi tí mo sọ̀rọ̀ dé yìí wípé ah, òun yìí sọmọlé tó ń bá lọ jókòó pẹ̀lú wọn, bó ló ń ṣe fẹ́ rìn, Kí lòun ó fi proof ara òun tó wọ́n fi jọmọ ọmọ inú ilé Ayílára gangan, ojúlówó ọmọ, bí mi ṣe rò ó. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé lóòótọ́ lóòótọ́ ọmọ bíbí ilé Ayílára ni, kò ní bàjẹ́ fún yàn kó mọ́ pọ̀ àwọn kan mọ́ ẹ. Ó níbi táwọn bàbá tí a wá pé lóòótọ́ lóòótọ́ ọmọ inú ilé Ayílára bàbá rẹ̀, yóò láwọn tí ẹjọ́ jọmọ yọmọ bàbá tí ẹjọ́ sórí fúnra wọn rí, tí ẹjọ́ wà tẹ́jú oorun kanra wọn yìí pé a adé ò ní kú kádẹ́yìn ẹ̀nù, adìẹ ò ní kú kádẹ́yìn ẹ̀nù. A nítorí pé kò ní bàbá láyé má ká sọ di ẹni tá máa gbá bọ́ọ̀lù káàkiri, àá kára ti pa ní òkú, àwọn kan ronú débẹ̀. Ṣùgbọ́n kí ló mú lè mọ́mù yìí gan tí ò fi lè débẹ̀? Kí ló mú tẹ́rù fi ń bà? Ẹ̀ mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ fi fọ́nrán kan hàn wá, mo fẹ́ fi fọ́nrán kan, mo fẹ́ fi hàn wá, ká wá wo fọ́nrán yìí, ká gbọ́ ọ̀rọ̀ tí ẹnì yìí fẹ́ sọ, ká gbọ́rọ̀ tó fẹ́ sọ ẹ̀gẹ́ta ni ẹ̀ ń sìn, ká wá wo tí ń ṣẹlẹ̀. Ṣé lóòótọ́ lóòótọ́ ojúlówó ọmọ ọkọ bíbí ilé Ayílára òní lè mọ́mú ọjà gbó tàbí kò jọ bẹ́ẹ̀? Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ jẹ́ ká lọ wo fọ́nrán yẹn.
Ohun tí mo mú wá síta ní àárọ̀ yìí, òun náà ni ọ̀rọ̀ kan tí afá oníkíkí máa sọ. Afá ọ̀jọ̀gbọ́n, wọ́n wo rere ayé pẹ̀lú ohun tó ń ṣẹlẹ̀ káàkiri ní agbègbè àti ní àwùjọ. Kìíní ìwá kún wọn lẹ́mìí títí wọ́n wá fọhùn jáde, wọ́n fi sọ di orin. Ẹ pé kí ni wọ́n wí? Afá ní ikhtalata al-habilu bin-nabili, alhabil èèpo, qad ikhtalata bin-nabil, ó ti dàpọ̀ mọ́ alikama. Èèyàn ní pé n tó má, n tí ò má, ó ti dàpọ̀ mọ́ èyí tó má, nǹkan tó má. Bí ìgbà tí a gbé ẹ̀wà kalẹ̀ tí a fẹ́ se ẹ̀wà, kí ẹnìkan wá dé kó wá da pàǹtí sínú ẹ̀wà yẹn, ẹ̀gẹ́tẹ̀ àbí ẹ̀wà làwa gbé kalẹ̀ tá à ń ṣàwípé a fẹ́ sá, a fẹ́ sè jẹ, àwa wọlé lọ lálẹ́ sí ni, ilẹ̀ ti ṣú. So ìgbà tá a fi láàdé, wọ́n ti change ẹ̀wà yẹn mọ́ wa lọ́wọ́, wọ́n ti gbé sóyà kalẹ̀, as in soya beans, wọ́n ti gbé kalẹ̀. So ẹ rí i pé wọ́n fẹ́ jọra wọn pẹ̀lú nọ́mà ẹ̀wà tí a máa ń sè yẹn. Àwọn òma ẹ̀wà tá a gbé kalẹ̀ lápé akàngbẹ̀ sí ṣá, àṣekínni, abomi sí, àṣínú, àdásórí ná. So kí ni yóò tó yẹ kó jiná, kó rọ̀, kó ṣe jẹ́ àwọn kí ló ń ṣẹlẹ̀ yìí? Kọ́dí kálàtọ̀, ó ti dàpọ̀, alhabil bin nabil, èèpo ti dàpọ̀ mọ́ àlùkámà, wọ́n ti kó mi ẹ̀sìn dà sí ilé ẹran, wọ́n ti ṣí ọmọ gbé ní wọ́ọ̀dù ẹ́. Because lánàá tí mo kàn á ṣe program bóyá 8 minutes kí ní kan tí mo kàn á ṣe kékeré yẹn, tí mo kàn pé ká fi jọ́ ọmọ yẹn ní wọ́n ní again pé èyí ṣe wípé àṣàìsàn àkú o, èyí ṣe pé àkú fá àṣàìsàn o, kó lè mà, kó lè tọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ. Ó láwọn tí kíni tá à ń tijú ni, ó ní àwọn tá à ń tijú ńlá fi ṣe kíni, ńlá fi dákẹ́ lọ. Ṣùgbọ́n ìdákẹ́ wa yẹn kì í ṣe pé àjáde síta àárín tí ń ṣẹlẹ̀ àbí àgbọ̀n tí ń ṣẹlẹ̀ má. Èèyàn kan gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún àwọn tí ọ̀wọ̀ yẹ ní àsìkò ìgbà tí wọ́n tọrọ ní lọ́wọ́ èèyàn. Òun ni afáwa ní èkó ti dàpọ̀ máàlì kámẹ́ débi pé kí ni o, fìdí ní fa sọ́ọ́dẹ̀kẹ́, fìdí ní fa sọ́ọ́dẹ̀kú kàlẹ́ jáde. Nínú ẹ̀sìn tá a wà yìí, èkó ti dàpọ̀ máàlì kámà fa sọ́ọ̀dẹ̀kù, ẹ wà máa ráwọn olódodo kàlíkàzìbì, gẹ́gẹ́ bí ìgbà wípé àwọn ni wọ́n ń pa irọ́. Ìgbà ó máa gbé wá fún wa, á wà máa rí olódodo bí ìgbà wípé òpùrọ́ ni. Ó sì dédé kankan tí mo ti sọ àti mo ti sọ ìtàn yẹn rí, mo gbọ́ lẹ́nu ọ̀gá mi àgbà kan, kọ́nà kó bá mi ṣe dáadáa fún wọn. Wọ́n ní irọ́ àti òótọ́ inú ọjọ́ wà ń dọ̀kan. Irọ́ wa bá òótọ́, ó wá ní à ìwọ òótọ́, wọn kò gba tèmi, èmi náà fi gbọ́ àgbà tiẹ̀ o, àmọ́ òyò àbọ̀ jẹ́ àbọ̀ sínú odò kájọ lọ wẹ̀ papọ̀. Òótọ́ wà wò pé nítorí ilé mú irọ́ ní kémi àtòun fi lọ wẹ̀ papọ̀, bóyá ó fẹ́ ronú pé wàdà nìyẹn tí ó ṣe kíni tóun náà wẹ̀ ìdọ̀tí ara ẹ̀ má àjò dìbà kan, èmi kú ti má tẹ́lẹ̀, bóyá òun náà fẹ́ fọ́ rẹ̀ má tún àwọn méjì ó fi jọ má. Òótọ́ bá gbà sí irọ́ lẹ́nu, wọ́n bá jọ bọ́ ẹ̀wù ara wọn lẹ̀, wọ́n bẹ́ wulẹ̀, wọ́n bọ́ sínú omi, wọ́n ń wẹ̀. Bí irọ́ ṣe sáré jáde nìyẹn. Òótọ́ wọn pé kí ni ó ṣe irọ́ tó fi sáré jáde? Ìjáde tí ó jáde báyìí, àfà ó kàn kó aṣọ òótọ́ tí ń bẹ ńlẹ̀, irọ́ kan gbé wọ̀ sọ́run ni. Allahu akbar. Bó o láṣẹ wá dá irọ́ mọ̀ wípé irọ́ ni o, torí pé kí ni ó ti wọ aṣọ òdodo, ó ti wọ aṣọ òótọ́ sọ́run. Òdodo wá ṣẹ́kù nínú odò, kò lè jáde wòwò. Bó ní sẹ́ jáde tó gba ayé àmà wù mí báyìí, irọ́ ní sì ń gbé aṣọ mi lọ yìí fábàdà, kò sí ní tí sámẹ́ ìdílẹ̀, èmi ò ní gbé aṣọ irọ́ wọ̀. Òdodo wá ti kí ni ó mú kùn sí odò níbẹ̀. So irọ́ yẹn wá bọ́ta, ìwà lọ sí kí ni, ìwà lọ ń fọn káàkiri, àwọn yìí náà wá ń wo irọ́ ka'annahu as-sidiq, gẹ́gẹ́ bí ìgbà wípé kí ni o, òdodo ni. Lákìn irọ́ kò sí bí ẹ ti lè kún lọ́dà kẹ́ pálárò kẹ́ dasọ̀ sí lọ́rùn, irọ́ náà ni yóò máa jẹ́. Afáwa sọ wípé o, èkó ti dàpọ̀ máàlì kámọ́ o nínú ẹ̀sìn tá a wà yìí, fasọ́ọ̀dìkú kàlíkàzìrì, olódodo ti wá dàbí onírọ́. Ẹni tí ń sòdodo tóòtọ́ ń bẹ lọ́dọ̀ ẹ̀, ó ti dàbí onírọ́, gbogbo ayé ní rí nígbà wípé irọ́ ní ń pa. Ayọ̀mídé Adéyẹmọ, mo kí ọ, Ọlọ́run bá mi sàlékún dáadáa rẹ, àlùbáríkà nẹ́bí wọn dọ́nà. Mo kí broda àbí Mr. Rotimi Emmanuel Adé kò mí àbí nǹkan, so mo kí ẹ̀yin náà, Ọlọ́run bá mi gbàdúrà yín. Ní tẹ̀síwájú, afáwa sọ wípé lamnari fili káfírọ̀ min muslimin, kíní ìwà ti rújú pọ̀ débi wípé àwa dá kèfèrí má yàtọ̀ sí mùsùlùmí má.
Gbogbo àwọn là ń kí sí Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Tá ní kèfèrí nínú kíni o, nínú àwa mùsùlùmí tá ń kí sí Allahu akbar, Allahu akbar. Àdá màmá kíni ọ̀hún ti dàpọ̀, torí tí ò bá dàpọ̀ ni ẹ́ la ilaha illallah. Ohun ẹni tó ń gan náà mọ̀ fún rẹ̀ fáwọn mọ̀ o, bí annahu kazibun, bí annahu fasikun, bí annahu munafikun, wa aidan bí annahu kafirun. Òun gan mọ̀ fún rẹ̀ ní gbogbo àwọn àròyìn tá a kà sílẹ̀ yìí, kò sí èyí tí ó jì sí, torí bọ́rọ̀ ò bá rí bẹ́ẹ̀ ni kó máa káwọn èèyàn sọ pé wọ́n sàn ṣe repetition, wọ́n ṣe repetition. Àwọn ti di àwọn ajá kan sí gbòòrò nísìnyí táwọn kan kọ ráìtọ̀ oríṣiríṣi. Ẹ sọ fún wa ká má dà sọ́rọ̀ ẹ̀sìn wa mọ́, ẹ sọ fún wa. Asílá nípìnlẹ̀, ìwọ ló gbé ọ̀rọ̀ ẹ̀sìn lọ bá wọn. Nípìnlẹ̀ ọ̀rọ̀ yìí, ìwọ ló gbé lọ bá wọn. Ká ní bàbá yìí ló sọ ọ́ jáde látẹnu rẹ̀ ní àbáwọn èèyàn ní ń sọ ni, á sọ wípé wọ́n ń parọ́. Ìwọ gangan fúnra rẹ̀ ó sọ lórí mímbà, ìwọ ló pè wọ́n. Bàbá làwọn travel, àwọn ti book flight, àwọn wà lọ́nà Èkó. Onírọ́ o, iná kan jó ọ nílé o, kán máa padà bọ̀ wá ní o. Ṣé tí n bá ti travel dé, ọ̀rọ̀ tó ló ń ṣẹlẹ̀ yẹn, iná tó ní ń jó ọ yẹn, ṣé o lè ṣe sùúrù kó máa mú mọ́ra kí n fi dé, kí n fi wá bọ̀ bomi pa, kálẹ̀ nígbà tí mo fi bọ̀ bomi pa? Ìwọ nírọ́ o, o lè ti kú, o lè ti kú, iná lè ti jó ọ pa kí wọ́n tó dé o, ká máa bọ̀ kán ṣàánú rẹ o. Bàbá yìí sì họ́nà rẹ pẹ̀lú ìfẹ́ tí wọ́n ní sí ọ, pẹ̀lú àpọ́nlé ńláńlá tí wọ́n ní sí ẹ̀sìn wa, wípé ah, adarí àwọn mùsùlùmí nínú ìlú mi, òun ló pè mí. Àkọ́kọ́ náà, bàbá yìí nífẹ̀ẹ́ ẹ̀sìn, bàbá yìí nífẹ̀ẹ́ ìlú, wọ́n ní ìbọ̀wọ̀ fún ọ pẹ̀lú ipò tó wà níbi ah, adarí àwọn mùsùlùmí. Wọ́n gbé gbogbo ipò àti ọlá àtọrọ̀ tọ́lọ́run sí fún wa. Bàbá yìí swallow rẹ̀, wọ́n tán padà sọ fún dẹ́bà, wọ́n padà wálé. Ìgbà tí wọ́n dé, ìgbà ìwọ́n náà sọ nígbà tí wọ́n dé, ó sọ ní tó gbé lọ fún wọn ní pé kí ni o, àwọn ará ilé yín ń dà ọ́ láàmú, wọ́n lò kí ń sọmọ ilé, ìwọ sì ní ọmọ ilé ni ọ́. Ó dẹ̀ kó àwọn certificate, local government certificate, ó kó jáde, ó present síwájú bàbá as in tó fi ń prove ara rẹ̀ as ọmọ ilé. Tó gbogbo tó bá fẹ́ dá sọ̀rọ̀ yìí, tí ò bá dá sí i dáadáa, tí ò bá fi kí ló pẹ́, equity, fairness, ká lo justice and fairness, ká lo ìdájọ́ òdodo, ká má ṣe àbòsí lórí ọ̀rọ̀ yìí. Ẹni tí ò bá fi ìdájọ́ òdodo dá sí, tó ṣe pé ìfẹ́ ẹnu pé ànífẹ́ rẹ̀, afẹ́ràn rẹ̀, ìní fi ń sọ̀rọ̀, ní fi ń dá sí, wàláhì tàláhì, àtúbọ̀tán alábòsí ò ní dá. Ẹ pé èmi máa ń sọ ní gbogbo ìgbà, mo máa ń ṣépè yẹn ní gbogbo ìgbà online wípé lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ tá à wà lórí ẹ̀yìn tá à ń fà yìí o, ẹni tó bá jẹ́ alábòsí nínú wa, Ọlọ́run má jẹ́ ó lálẹ́ níbi tí ó lálẹ́. Òun tó ń wò ní lálẹ́. Ẹni tó bá jẹ́ alábòsí lórí ọ̀rọ̀ imamship Ògbómọ̀ṣọ́ yìí o, òun tó ń wò ní jẹ́rì, à ń bọ̀ sí yóò fi rèé jẹ̀kọ̀. A máa ń sọ adẹ̀fẹ́kẹ́ máa ṣàmì ẹ̀yin tẹ́ ẹ wà nígun kejì yẹn, in kuntum ala al-haq, ká lórí òdodo náà lẹ́wà, kama taz'umun, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń lérò. Àdúrà tá à ń ṣe yẹn wípé gbogbo ẹni bá ń bẹ lórí àbòsí nínú igun méjèèjì, igun tiwa àti igun tiyín, Ọlọ́run ò má fún wọn látúbọ̀tán dáadáa. Wọlá àwẹ̀ tá a ṣe ìgbà tán, wọlá bí a sì ń bẹ nínú pọ̀pọ̀ sísọ ọdún lọ́wọ́lọ́wọ́ báyìí, wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ó present certificate síwájú bàbá yìí, òfin prove rẹ̀ as ọmọ ilé. Ọ̀rọ̀ yìí wúyẹ́ dénú ìdílé ibi tó pe rẹ̀ má tó ẹ̀mí ò ní pè ní ìdílé rẹ̀ until tó o bá tó bọ́ta, tó o wá prove ara rẹ̀ as ọmọ ilé yẹn, bàbá rẹ̀ as ọmọ ilé yẹn, bàbá bàbá rẹ̀ as ọmọ ilé yẹn, great great grandpa rẹ̀ as ọmọ ilé yẹn. But tó o bá ti jáde wá prove ara rẹ̀ fún wa, ọmọ ìyá, ọmọ àlè sí ni ọ́. A sì kì í fọmọ àlè ṣe ìmáàmù nínú ṣẹ̀ríà Islam. Wà kúrè ha, wọ́n kọ̀ fún wa tí àwọn lágbàwá bá lo kàrọ́hà, tí wọ́n bá lo gbólóhùn kàrọ́hà kúrò bí máàna haramu ni, haramu ni, èèwọ̀ ni. Sígbà táwọn onímọ̀ kọ̀ọ̀kan, as in àwọn nífànífàní kọ̀ọ̀kan tí wọ́n máa ń lò, àwọn ìbárọ̀ tó ń kálukú wọn máa ń lò, wọ́n máa ń yàtọ̀ ni. Tí àwọn onífíkì bá ní kúrè ha, ní tí wọ́n táwọn sọ pé wọ́n kọ́ ìtumọ̀ kúrè ha yẹn, èèwọ̀ ni túmọ̀ rẹ̀. Ọmọ zina ò lè jẹ máàmù láíláí. Ọmọ tí bí ẹ rújú, ọmọ tí ò ní bíbí, kò lè ẹ́fà jẹ́ ìmáàmù láíláí. Nígbà táwọn ọmọ tí bíbí wọn ò rújú tí wọ́n ń bẹ́lẹ̀, àfi tá a bá rí wọn nìkan ìlànà sọ pé kóhun náà ṣáájú fún wa, kó lè máa mú pé kó lè máa mú ọkọ̀ tó lóòfẹ́ jẹ́ òun nìyẹn. Ọmọ ya, ìgbà táwọn ará ilé ibi tó tirẹ̀ máa tí wọ́n gbọ́ pé ọmọ yìí ti lọ sọ́dọ̀ bàbá kábíyèsí o, àwọn náà gbéra lọ sọ́dọ̀ bàbá kábíyèsí. Nígbà wọn lè dọ́dọ̀ wọn, bàbá yìí sọ fún wọn pé ah, pẹ̀lú tí wọ́n ti rí lọ́dọ̀ rẹ̀ tí wọ́n náà ní wọ́n láwọn fún ọ ní pẹ̀lú pé táwọn rí yìí o, jẹ́ mú lè tó pè kẹ́yìn pé àwọn fún ọ ní 99%, àwọn ò kì í fún yàn ní 100 100 ní o, àwọn ò bá fún ọ. Bàbá ní ìyìn ní bá yín dá sọ́rọ̀ ẹ̀sìn, ẹ wo ọba dáadáa, ẹ wo èèyàn dáadáa, ọ̀rọ̀ ẹ̀sìn oyin sí kíni, ìyìn ní bá yín dá sí, torí wípé kíni, wọ́n ti mọ ibi tẹ́ padà báwọn yí sí tó bá dọjọ́ wájú sí iná kò lè padà yí sí, iná lè padà yí sí yìí. Àwọn aráàlú wá sọ pé ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ ẹ̀sìn bàbá o, ọ̀rọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ o, ọ̀rọ̀ ilé ọ̀tọ̀ o, ilé ló pọ̀ lódi ìlú o, àti ilé àtìlú lẹ́jọba lé lórí o, ọ̀rọ̀ ilé wa ni kẹ́ ẹ bá wa yanjú, kì í sọ̀rọ̀ ẹ̀sìn lágbó wá sọ́dọ̀ yín o. Ẹ̀yin ẹ̀ pìtàn, wọ́n pìtàn tiwọn, ìwọ náà wá ẹ̀ pìtàn, ìwọ náà pìtàn tiẹ̀ tọ̀. Nígbà gbogbo yín pìtàn tẹ́ ẹ̀ pìtàn, tí gun kìíní wí, tí gun kejì wí, bàbá yìí gbé panel àwọn ìgbé ìgbìmọ̀ dìde náà lóríṣiríṣi tó kí ó yá lórí àwọn ìtàn tí wọ́n pa yìí. Ó yẹ bẹ̀rẹ̀ investigation, ẹ bẹ̀rẹ̀ sí ní tojúbọlé, ẹ bẹ̀rẹ̀ sí ní wádìí káàkiri, ẹ kó àwọn ìtàn yìí jọ, èwo lòdodo, èwo ni irọ́ níbẹ̀. Kódà kí wọ́n lè bá àtú wọ́n tún wọ́n ní ìyá ọmọ, ìyá ọmọ àwọn sì kíni, òun ló mọ ẹni tó lọ́mọ, òun ló mọ ẹni tó bímọ sí. Wọ́n tún gbé ìyá rẹ̀ wá all the way from Abẹ́òkúta níbi tó ti wá. Àwọn náà wá wí tẹnu wọn, àbí Wọ́n wí lákọ̀ọ́kọ́ ẹ lápọ̀dà ni wọ́n pé wọn ẹ bá bínú, ebú kọ́ o, ebú kọ́ o. Tó ń gbà téèyàn sọ̀rọ̀ tí wọ́n sì yanjú ọ̀rọ̀ tẹ́pẹ́tọ̀ ká níbi tí ẹ sọ sí ni o, kò sí ọ̀rẹ́ máa lọ àmọ́ fún yín lésì. Ẹ padà tún lọ tún yá yẹn gbé lọ àfihàn again second time, which means wọ́n ponú àpọ̀dà ni wọ́n mọ̀ tí wọ́n sọ. Ìtumọ̀ ọ̀rọ̀ tẹ ìtumọ̀ ìṣesí yín nìyẹn. Ìyá yẹn ò mọ tí ń sọ nígbà tó fi tó kọ́ ń sọ̀rọ̀, bóyá ó mu tí yó ni o, bóyá ẹ drug ni o, bóyá ó sì ponú ni ó jàn fún ni o. Wọ́n tún jókòó yẹn jókòó lẹ́ẹ̀kejì nínú ààfin náà ni. Ó ní tí ìyá yẹn sọ, èmi ò ní sọ̀rọ̀ lórí tí ìyá yẹn sọ. Ní tí wọ́n sọ ní pé ẹ màmá wọn sọ báwọn, ọ̀tọ̀ ní tó sọ, ọ̀tọ̀ ní tí wọ́n gbé ká. Èmi ò ní sọ because kò sójú mi, ìyìn sì rí voice note ẹ̀ gbọ́ directly báyìí. Ṣùgbọ́n tó dájú ni wípé kí ni wọ́n ní màmá yẹn ò rí traces kankan wípé òun lọ́kọ àbóyá lè rí nílé ibi tó pé ẹ má kọ́ máa bẹ̀ ní ọ́. Ọ̀rọ̀ yìí sì wá lè jìnnà tó báyìí. Mọ̀lánà Sheikh Sulaiman Farouk, Mufti Diyar fún gbogbo Ìlọrin Emirate, kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí bàbá náà gùn, kọ́lọ́n kó lékún àlàáfíà wọn, kọ́lọ́n kó lékún azìkì wọn. Wọ́n ti ga, Ọlọ́run jẹ́ kán jábọ́, àlùbáríkà nẹ́bì níwájú Ọlọ́run. Ìgbà tẹ́nìkan sọ̀rọ̀ sí wọn wípé Oníkìjìpá wo, ọmọ àlè ni wọn, níbi tí Sheikh Sulaiman ń kéde pé ibẹ̀ nílé àwọn, lẹ́sẹ̀kẹsẹ̀ ní Sheikh Sulaiman ti bọ́ọ̀ta tí wọ́n dẹ̀ ń sọ wípé àwọn òkè ń sọ máa lè. Wọ́n sì bẹ̀rẹ̀ sí pìtàn lé wọn, wọ́n gbé fọ́tò bàbá wọn jáde pé bàbá mi ní, bàbá mi òun ní nínú àwọn ẹni nínú àwọn ọmọ eléyìí oníkìjìpá, bàbá mi ní, ìpìlẹ̀ bàbá mi sì ní ní tí bàbá mi dálẹ̀ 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 lójú ayé ẹ̀ ní tí kìíní ẹ̀ padà tó yí padà sí lónìí òun ní níta fún ọmọ dan halali ọmọ ọkọ nìyẹn. Àwọn ìsọ pé à èmi ò lè sọ̀rọ̀ family wa níta, scammer, scammer. Gbogbo èèyàn ló ti, gbogbo èèyàn ló jẹ́ rẹ ti yé, gbogbo èèyàn lọ́pọlọ tó ń lò, gbogbo èèyàn ló ti yé, kò sẹ́ni tó sáìmà sí ní tó ń ṣe. Mo fi sọ lánàá ní program tó ń ṣe pé kíni ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ nìkan, àṣírí rẹ̀ òtún Ògbómọ̀ṣọ́ nìkan, ó ti tú ní gbogbo ilẹ̀ Yorùbá, ó ti tú ní gbogbo ayé. Ó gbọ́ Yorùbá, àṣírí rẹ̀ ti tú ní gbogbo ayé.